Ìgbẹ́jọ́ Saheed Shittu, àáfàá tó wọ gàù ẹgbẹ́ Ògo Ìlọrin lẹ́yìn Ta-ni-Ọlọ́run yóò wáyé lónìí. Òní ọjọ́ 27 oṣù kẹta ọdún 2024 ní ìgbẹ́jọ́ Saheed Shittu, gbajúgbajà àáfàá tí àwọn kan ní ìlú Ìlọrin gbé lọ sí ilé-ẹjọ́ ń tẹ̀síwájú. Ọjọ́ 14 oṣù kejì ni àwọn ọmọ ẹgbẹ́ Ògo Ìlọrin, Association of Proud Sons and Daughters of Ìlọrin, gbé Shittu lọ sí ilé-ẹjọ́ fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Gẹ́gẹ́ bí ìwé ìpẹ̀jọ́ tí wọ́n kà nílé-ẹjọ́ ṣe sọ, wọ́n ní olùjẹ́jọ́ ọ̀hún jẹ́ ìlúmọ̀ọ́ká ọ̀dájú èèyàn lórí ayélujára tí ó sì ń lo Save Your Soul TV àti Saheed Shittu bí orúkọ rẹ̀ lórí Facebook. Ìwé ìpẹ̀jọ́ náà tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé Shittu ti ba àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ẹ̀sìn Islam ní ìlú Ìlọrin àti àwọn ìlú míì lórúkọ jẹ́. Àwọn wọ̀nyí ní Sheikh Labib Adam Al-Ilory, Sheikh Suleiman Farouk Oníkíjìpá, Grand Mufti ìlú Ìlọrin, Sheikh Muhyiddin Salam, Chief Imam ìlú Ọ̀fà, Sheikh Amaul Fọlọ́runṣọ́ Fágbà, Sheikh Adam Abdullahi Al-Ilory, Sheikh Kamaldeen.